Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ìṣẹ̀lẹ̀ tó mi ayé. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 31. Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ sí mì tìtì, gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 31. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 16, a ó ka ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Ẹsẹ̀ 25. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Pọ́ọ̀lù òun Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run, àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Ẹsẹ̀ 26, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì, àwọn ọmọ ẹ̀yìn kóra jọ pọ̀ sí yàrá kan pẹ̀lú ọkàn kan náà, tó sì jẹ́ pé lójijì a gbọ́ ohùn bí afẹ́fẹ́ ìjì líle bí a ti rí nínú Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 1 sí 4. Afẹ́fẹ́ yìí mì gbogbo ilé náà tìtì, tí ó sì jẹ́ pé títí di àkókò yìí gbogbo ayé kò tíì bọ́ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Bóyá o gbàgbọ́ tàbí o kò gbàgbọ́, Ọlọ́run ti tún fẹ́ láti mì gbogbo ayé tìtì. Ìsọjí alágbára ti dé báyìí, ìwọ náà lè jẹ́ ara rẹ̀. Ní ọdún 1979, mo lọ sí ìpàdé àkójọpọ̀ Kenneth Hagin ní Tulsa, Oklahoma ní ìlú Amẹ́ríkà pẹ̀lú bàbá mi nínú Olúwa àti àwọn arákùnrin mẹ́rin. A dúró ní Mayo Hotel, ó sì ṣe bàbá mi nínú Olúwa pè wá ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kan. Nígbà tí a dé ibẹ̀, a rí i tí wọ́n ń gbàdúrà nínú Ẹ̀mí Mímọ́ ní ọ̀nà àrà tó ju ti àtẹ̀yìnwá lọ. Níbi àpéjọ yìí ni wọ́n ti ju ìròyìn ńlá náà sílẹ̀ pé a ó pe àwọn sọ́dọ̀ Ọlọ́run láìpẹ́, èmi sì ni màá gba ìṣàkóso ìjọ lẹ́yìn wọn. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀, gbogbo wa bẹ̀rẹ̀ sí gbàdúrà kíkankíkan, a sì ń gbàdúrà lọ́wọ́ nígbà tí amójú ẹ̀rọ ilé ìtura náà kan ilẹ̀kùn. Nítorí èmi ni mo súnmọ́ ilẹ̀kùn jùlọ, mo ṣí i. Ọ̀gá yìí béèrè pé irú ohun èlò wo ló ń dún? Mo dá a lóhùn pé a kò kọ orin kankan, à ń gbàdúrà ni. Mo kò gbà mí gbọ́, nítorí náà ó wọ inú ilé wá, ó sì wò káàkiri. Bí ó ṣe ń jáde, ó tún béèrè, kí ni ẹ sọ pé ẹ̀ ń ṣe? Mo dá a lóhùn pé à ń gbàdúrà ni. Lẹ́yìn náà mo béèrè, kí ló ṣẹlẹ̀? Ó sọ pé ilé náà ń gbọ̀n, a sì ti tọ ipasẹ̀ gbígbọ̀n náà wá sí yàrá yìí. Wọ́n ṣe àyẹ̀wò ìpìlẹ̀ ilé náà láti mọ ohun tí ó fa mímì tìtì náà, ṣùgbọ́n wọn kò rí ohunkóhun. Lẹ́yìn tí a kúrò ní ilé ìtura náà, wọ́n ti ibẹ̀ pa torí wọn kò mọ okùnfà gbígbọ̀n rìrì náà. Nítorí wọn kò lè sọ ohun tó fa gbígbọ̀n rìrì àti àìlègbàgbọ́ pé àdúrà wa lè ṣe irú ohun bẹ́ẹ̀, wọ́n ní láti ti ilé ìtura yìí pa fún 30 ọdún. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣáájú ìsọjí tí ẹ̀ ń rí ní òní nínú ìjọ Ìràpadà.
Nígbà tí àwọn onígbàgbọ́ bá gbàdúrà papọ̀ pẹ̀lú ìṣọ̀kan, àwọn ohun ńlá máa ń ṣẹlẹ̀. A lè ní ipa tó lágbára lórí ayé kí a sì gba ọ̀pọ̀ ọkàn là fún ìjọba Ọlọ́run ní kíákíá. Olùfẹ́, bí o bá fẹ́ jẹ́ ọ̀kan nínú ìsọjí tí yóò mi ayé tìtì láti fi ògo Ọlọ́run hàn, o gbọ́dọ̀ sọ gbígbàdúrà kíkankíkan pẹ̀lú ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn di bárakú. Kókó inú ẹ̀kọ́ yìí: àdúrà kíkankíkan pẹ̀lú ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn yóò mú àwọn ìyanu tí yóò milẹ̀ tìtì àti ìsọjí ńlá wá. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní, orí 7, orí 8 àti orí 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.